One for the money, two for sure. Pop dumpy if you got a back road, yeah, back road. See all the girls and that thing on the road low. Freestyle, má ṣe freestyle, kó máa mú pẹ́, kó máa mú star. Freestyle, má ṣe freestyle, kó máa pọ́n débi kó fẹ́ lọ rí star. Oya, Akachi, lókè lókè, lókè lókè, lókè lókè, oya, erukuda, lókè lókè, lókè lókè. Contraband nínú mọ́tò àwé, gbéjáde ṣe bá ló máa wé, ẹni máa wé ló máa wé, ẹ ti ń ṣe nà mọ́ ìmọ̀ ìwìdèwé. Ro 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 bí káì tó yà ro, wo wo, aeroplane ló ń fò, ó yà wò. Yeah, bẹ́sẹ̀ kò ṣe frog jump, tàbí gúgúrú tàbí popcorn.
Tani Ronaldo, tani Bebeto, tani Messi, tani Okocha? Ọmọ tó ṣaṣẹ́ ló gba bọ́ńdù, èyí tó ṣeré wọn mọ bọ́ńdù ẹ̀. Orí ya mi jọ, orí ya mi jọ, má jẹ́ kó fi kíní kan fún mi lẹ́kọ̀ọ́jọ́. Tàbá tí a dá fáwọn ọ̀tá mi, àbí láàbí for my enemies.
Kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò.